Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà, ọ̀gbọ́n.
Yes sà, ẹ bá ń súnmọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ káalẹ́ sà, ọ̀gbọ́n ọmọ Nàìjíríà.
Wọ́n ń gbọ́ yín, ẹ má dàá kọ ara yín o.
Fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ó ṣe alábàárò mi lórí tí ń ṣẹlẹ̀ sí mi.
Ẹ má Ẹ dúró dáadáa kẹ́ ẹ sọ̀rọ̀ sí máìkì yẹn.
àwọn àbúrò mi. Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ó ṣe alábàárò mi lórí tí ń ṣẹlẹ̀ sí mi àti ìdílé mi.
Kí ni ìṣẹ̀lẹ̀?
Tá a bá ti bí ọmọ báyìí, àwọn ọmọ yẹn kì í dúró.
Tí ẹ bá ti bí ọmọ.
Àwọn ọmọ yẹn kì í dúró. Èmi ni tó bá yẹ kó bàbá mi wà láyé, èmi ni ìbàjẹ́ àkọ́bí fún. Ètò gbọ́mọ lẹ́nu tèmi gangan, ìjọ tó kọ́ bí ọmọ báyìí, ọmọ yẹn ò dúró, ọmọ mẹ́ta ló lost. Èmi
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọmọ mélòó ni bàbá yín bí?
Ọmọ mẹ́rin péré náà.
Ọmọ mẹ́rin ni.
Bẹ́ẹ̀ ni.
Màmá yín náà ńkọ́?
Màmá mi bímọ sílé ọkọ mi.
Sílé ọkọ mi.
Ọ̀ fún bàbá àti tèmi gangan, ọmọ
Mẹ́rin ni. Ẹ má sunkún, ẹ má sunkún. Kí inú tàn, ṣé àbíkú da bàbá yín láàmú ni?
Àbí kò dá láàmú bọ̀, òun náà lost ọmọ yẹn kan péré.
Ìyẹn bàbá yín?
Bẹ́ẹ̀ ni.
Ìyá yín ńkọ́?
Àbí kò dá láàmú nínú.
Mẹ́rin péré ló bí fún bàbá tiyín?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí lẹ́yìn ìgbà yẹn náà ni wọ́n fẹ́ ọkọ míì ní, àbí kí wọ́n tó fẹ́ bàbá tiyín lọ́ ti bímọ bò míì?
Kó tó di pé wọ́n fẹ́ bàbá mi, wọ́n ti bímọ sí.
Wọ́n ti bímọ síbò míì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì rí, nǹkan kan ò sì ṣe àwọn ọmọ tí wọ́n bí bò míì o.
Bẹ́ẹ̀ ni, nǹkan kò sí wọn.
Egun tiyín nìkan ni nǹkan ń ṣe.
Bẹ́ẹ̀ ni lótú.
Ẹ̀yin náà ti níyàwó báyìí?
Bẹ́ẹ̀ ni, mo ti níyàwó.
Ẹ ti ń ṣàbíamọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dọ̀ ọmọ mélòó tí ó ti tó ti dákẹ́ lọ́dọ̀ tí?
Ọmọ méjì.
Méjì.
Bẹ́ẹ̀.
Ọmọ mélòó lẹ dẹ̀ bí?
Ọmọ méjèèjì náà ni.
Méjèèjì tẹ́ bí náà ló ti dákẹ́?
Bẹ́ẹ̀ ni, èyí tó dákẹ́ Bẹ́ẹ̀ ni, èyí tó dákẹ́ lẹ́lẹ́kì ló ṣe mí ní kàyéfì jù, torí nǹkan kan ò sí ọmọ yẹn.
Ló ti kú?
Jọ tí a kọ́kọ́ detect pé ara ọmọ yẹn ò yá, láti bẹ̀rẹ̀ sí ń gbé ọmọ yẹn lọ sí hospital láti.
Ìyẹn ọmọ ẹlẹ́ẹ̀kejì?
Ọmọ ẹlẹ́ẹ̀kejì, ọmọ yẹn fẹ́.
Àbí? Bó ń ta kọ́kọ́ ṣe kú?
Bá a ṣe gbé ọmọ yẹn délé, ìjọ kejì tá a gbé ọmọ yẹn délé, ọmọ yẹn dákẹ́.
Ló dákẹ́?
Bẹ́ẹ̀ ni.
Táwọn yẹn ti ń kí yín pé kú ewu ọmọ.
Bẹ́ẹ̀ ni, tá a ti rí pa àti bímọ, tá a fojú wa rí ní tá a bí.
Ẹ sì ti rí, ẹ ti rí bí ẹ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun náà bá kú ńjọ́ kejì.
Bẹ́ẹ̀ ni.
Kò gbóná, kò ṣe nǹkan kan?
Kò sí nǹkan kan.
Ọmọ ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ọmọ ẹlẹ́ẹ̀kejì, ó pé oṣù 10 àtọjọ́ díẹ̀.
Tẹ́ ẹ bí òun?
Tá a bí òun.
Òun gba súnná.
Bẹ́ẹ̀ ni, a sì detect pé ara ọmọ yẹn ń gbóná, a rẹ̀ gbé lọ sí ilé ìwòsàn. So láti bẹ̀, a rí pé nǹkan yẹn ò yàtọ̀ rárá, a gbé e padà sí private kán tó lè ṣe nǹkan kan lára ọmọ yẹn. Mo ti ná 96,550 ní academy pẹ̀lú staging, pẹ̀lú oògùn, pẹ̀lú oògùn tán kà fún wa. Síbẹ̀ ọmọ yẹn padà kú. Gbàtà sì gbé ọmọ yẹn, tá a fẹ́ gbé ọmọ yẹn kúrò ní general hospital, nǹkan kò ṣe ọmọ yẹn. Àyẹ̀wò mo ní kọ́kọ́ wá mi ṣe fún tani pé nǹkan kò ṣe.
Òun náà wá kú.
Ọmọ yẹn padà kú. Fọ́tò ọmọ yẹn wà mí báyìí. Mo wá rí i pé ìdojúkọ yìí ó kọjá ojú.
Ẹ̀dùn. Àbúrò yín ńkọ́? Ẹ̀yin làkọ́bí, ẹ̀yin làkọ́bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbúrò yín ńkọ́?
Àbúrò mi ń bẹ. Èyí tí ó tún wá jẹ́ kí.
Ọmọ mélòó lòun ti bí?
Èyí tó jẹ́ kí n ta ta kántán báyìí láti wá sórí program ni pé àbúrò mi yẹn, èyí òun ó ti bímọ méjì tí ó dùn ó wá níjọ́ Saudi yẹn, ó tún wá bímọ mi, ó fojú rí nítorí báyìí, ọmọ yẹn sì tún padà.
Sátọ̀dẹ̀ ìjọ o?
Ìjẹta.
Sátọ̀dẹ̀ ìjẹta yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó bí àkọ́kọ́, ó kú.
Kó kú.
Ó bí kejì, ó kú.
Ó bí Kò dùn.
Ó tún wá bí kẹta. Ọjọ́ sátọ̀dẹ̀ yìí lọmọ ń padà kú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ̀mejì nìkan náà tẹ́tí ìṣàbíamọ nínú àwọn ọmọ ìyá yín?
Àwa mẹ́ta la ti ń sàbíàmọ́.
Ẹnì kẹta ńkọ́?
Ẹnì kẹta, òun náà ti fojú wí ní tá à ń fojú wí kó tó di pé ètò wa wà lọ́wọ́ ẹ̀ ó padà dùn.
Ọdún mélòó tó wà lọ́wọ́ ẹ̀ yìí?
Ètò wà lọ́wọ́ ẹ̀ ti lọ bí abẹ́ ọdún bíi 5 báyìí.
5.
Bẹ́ẹ̀ ni.
Kò ní kú tiẹ̀ mọ́.
Àmín, àmín.
Ẹ ṣé wọ́n á sọ pé nǹkan kan ní ń pa wọ́n ni?
No, wọn ò sọ pé nǹkan kan ní ń pa wọ́n.
Àbẹ́ ti abẹ́ ìrìn àjò, abẹ́ ẹ ti ìrìn àjò.
Ṣùgbọ́n gbogbo Gbogbo bíi tí ala even n tó tún gbé mi débi, ìyá mi wọ́n jìyà gan lórí wa nígbà tó fi wá lọ́dọ̀ bàbá wa. So àsìkò tó yẹ kó máa jẹun ọmọ lélẹ́yìí, ó wá wà nínú ìbànújẹ́ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ sí wa. Kì í dẹ́ fi orí òkè kìkì fi ṣeré. Kò síbi tó bá ti gbọ́ nípa tàdúrà báyìí lílọ ni nítorí tiwa. Torí àwẹ̀, tẹ́ bá rí èjì wọn, ẹ mọ̀ pé àwẹ̀ yẹn ti jẹ́ kí wọ́n gbó.
Ṣé ẹ ti wá káàkiri, ẹ ti débì kan àbí méjì tí wọ́n sọ pé ogun kan ni?
A ti gbìyànjú.
Kí wọ́n sọ.
Sílé aládùúrà, lẹ́yìn pé ká mójútó ra wa náà ni wọ́n sọ.
Wọ́n ní ẹ mójútó ra yín ni.
Bẹ́ẹ̀ ni, mo fún wa ní kí gbogbo ọmọ Nàìjíríà kó sálábàárò wa, torí ogun yìí ó kọjá ọjọ́ orí wa.
Ìyàwó mélòó ni bàbá yín fẹ́?
Ìyàwó kan péré ló fẹ́.
Ìyá yín nìkan?
Ìyá wa nìkan ni.
Tó ń fi kú.
Tó fi kú.
Àwọn inú ìdílé bàbá yín náà, kò sẹ́ni tí sì ń bá bí kú?
Kò sí ẹni tó ń bí àbíkú, kò sí.
Inú ìdílé ìyá yín náà, kò sẹ́ni tó ń bá bí kú?
Àbíkú, kò sí.
Tí wọ́n wá lé ẹsẹ̀ yẹn ni.
Ká mójútó ra wa náà ni.
Ohun kan tó kàn ń sọ fún yín náà nù.
Ní ká mójútó ra wa.
Níbo lẹ wá mójútó ra yín dé báyìí?
Nígbà tí èyí tó dúró tí ó fẹ́ pé ọdún kan yìí tó padà, ìyàwó mi kérúbù ló bímọ sí, pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀, tó jẹ́ wípé tá a sì padà rí pé ọmọ ti dúró kó tó di pé tọkàn Tó sì jẹ́ pé a sì fi ibẹ̀ náà sílẹ̀, ń lọ lẹ́kọ̀ọ̀kan torí CAC ní àwa bọ̀, látàrí pé n ti ń ṣẹlẹ̀ La fi ya bàrà síbi tá a yà sí.
Tọkàn yín ti balẹ̀. Torí ogun yẹn.
So sàdédé náà la rí tí ilé náà tó gbé ọwọ́ tó yọ dé, àwa rí pé kì í ṣe ń ta lè máa wọ́nràn mọ́. Wọn á fẹ́ kí ọmọ gbogbo ọmọ Nàìjíríà kan ṣalábàárò mi. Ogun ìlàkọjá yìí ó ju ọjọ́ orí mi lọ.
Ẹ ti tẹ́ni ọdún mélòó báyìí?
Ọmọ 27 years ní.
Wow, 27 years.
Bẹ́ẹ̀ ni.
Ó lágbára o. Ìyàwó yín kọ́ báyìí?
Èmi àti ìyàwó mi lájọ débi láàárọ̀ pẹ̀lú omijé lójú, ṣùgbọ́n mo ní kó máa lọ sílé pé màá padà wá lálẹ́.
Ah, ẹ lè lọ lálẹ́ yìí o.
Bẹ́ẹ̀ ni, mo sọ fún pé kóun sì dúró nílé.
Ẹ ní lọ lálẹ́ yìí.
Kò sí wàhálà.
Ìyàwó yín náà ó sì tètè jí wá bá yín bí láàárọ̀ ọ̀la.
Kò sí wàhálà, olóòtú.
Ẹ o, àjọ ìrìn àjò náà ni.
Kò sí wàhálà.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ pè wá tẹ́ bá fẹ́ ṣèkó mọ́.
Àmín.
Kankan ò sì ní sọmọ náà mọ́.
Àmín.
Àbúrò yín kọ́?
Àbúrò mi wà inú ìbànújẹ́ náà wà, inú ìbànújẹ́ ọkàn, kéèyàn bímọ mẹ́ta kí mẹ́ta ó sì mọ̀ dùn láì sẹ̀yìn láì rò.
Àwọn ìyàwó rẹ̀ ń kọ́?
Kò níyàwó, ọkọ rẹ̀ ò fẹ́yàwó mi lè.
Ok, obìnrin tàbúrò tí ń yẹn?
Obìnrin làbúrò mi.
Ah.
Ọkọ rẹ̀ ò fẹ́yàwó, ìdojúkọ yẹn àárín ọ̀tọ̀, àárín wọn àti ọkọ ẹ̀ náà ló wà.
Ọlọ́run ó dúró tì wá.
Àmín.
Yóò gbàdúrà wa.
Àmín.
Yóò gbàdúrà wa.
Àmín.
Ah, ṣé ìlú yìí náà sì ni àbúrò yín náà wà?
Ìlú yìí náà ló wà. Ó sì ṣe kó náà máa gbọ́ mi tó náà máa gbọ́ rédíò.
Ìbá dáa kẹ́yìn náà kẹ́ ẹ pè lọ́wọ́ láàárọ̀ ọ̀la. Kẹ́ ẹ pè. Kódà tọkọ ẹ̀ náà bá tọkọ tòun náà bá ráyè.
Òun náà lè wá síbí.
Ẹ̀hìn kẹjọ kọ́wọ́rìn.
Kódà ìyá wa náà lè wá torí àwọn náà máa ń gbọ́ rédíò.
Ó ti dá báwọn, ó ti dá báwọn. Kájọ kọ́wọ́ yẹn rìn, ká sì mọ̀ pé nígbẹ̀yìngbẹ̀yìn àtẹ̀yìn àtòun náà, àbúrò bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Àmín.
Èyí tó lọ ó ti di mọ́, ó ti dópin. Èyí tí ó dúró tí wọ́n fi pè yín lápè kalẹ̀, tí ó sì tẹ́, tí ó tẹ́yìn ṣe, tí ó gbẹ̀yìn yín dáadáa ní ti dáadáa, Ọlọ́run ó fún yín.
Àmín. Àmín.
Ẹ fọkàn yín balẹ̀.
Àmín.
Ọlọ́run kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni. Ìgbàgbọ́ náà ló jẹ́ kí mi náà wá síbí.
Tọ́lọ́run tọ́lọ́run ṣe. Ẹ sì débí, ẹ ti débí náà níbi tọ́lọ́run ní ẹ wá nù. Sẹkítírì àtàrà ni a sì gbé nǹkan mi lọ́wọ́ jọ tọ́lọ́run ní a ṣe lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹkún ayọ̀ lókun tẹ́ ẹ máa sùn.
Àmín, àmín.
Ìyá yín ó jẹun yín.
Àmín.
Kò ní ṣe yín lábìkú àgbà fún ìyá yín. Ẹ̀yin náà sì wá, ẹ wá fi ọwọ́ osùn ẹ fi ra ọmọ.
Àmín.
Àtìyàwó àtọkọ.
Àmín.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ pè ìyàwó yín kó wálà kó máa bọ̀ láàárọ̀ la. Ẹ pàbúrò yín, ẹ pọkọ rẹ̀, ẹ tún pè ìyá náà mọ́.
Ó ti yé mi.
Níjà bá ń ṣe kò mọ́ tọmọ ń bá ti ń ṣe tó ń ṣe birthday ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ìkẹwàá, kẹẹ̀ẹ́dógún, Àgídìgbò yìí náà lẹ́ẹ̀ tí máa wá ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. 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 Àmín.
Ìjẹ̀bú, ẹnì sọ ń ta.
Ẹ ṣé, olóòtú.
Ẹnì sọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.